Tó bákan náà, mo ti mọ̀ pé eléyìí orí òdodo ni wọ́n wà, wọ́n fẹ́ yàn wọ́n jẹ ni, torí pé wọ́n rí wọn pé wọ́n lágbára, wọn lówó, wọ́n á fẹ́ ràn wọ́n lọ́wọ́, nítorí fẹ́ sìn yẹn dáa. Ṣùgbọ́n kọ́kọ́rọ́ bí yín ajá jẹ́, wọ́n wá sọ pé tá a bá wìn, ṣe mọ̀ pé iye ilẹ̀ bàbá yín tó fẹ́ gbà mọ́ yín lọ́wọ́ yìí, ó ń lọ bí 50,000 acres. Tó ń tí ó ṣẹlẹ̀ ní pé á pín sí méjì ni. Ó ṣe dáadáa bí ó ṣe dáadáa? Ẹ kò ṣe báyìí, nítorí pé ó ti yan àwọn ọmọ ọlọ́mọ jẹ. Nígbà tí wọ nínú 50,000 acres, tí wọ́n bá wá gba 25,000, àbá àbá, ó ti pọ̀ jù. Bó ló ṣe ṣàlàyé fáwọn ọmọ rẹ̀ náà? Táwọn ọmọ bá ní, "Daddy, báwo lẹ ṣe ní 250,000 acres àbí 25,000 acres? Báwo lẹ ṣe ní?" Ọ̀rọ̀ pàkàṣọ. Torí ẹ, ẹ jẹ́ ká máa ṣe nǹkan tó ṣe pé kò ní kó wa sí kàó tó bá dijọ́ gbẹ̀ndà gbéyàmù. Ká máa kíyèsí.